Àgọ́ Ṣàṣà, Àgọ́ Ṣàṣà, Àgọ́ Ṣàṣà o. Ogun èèmọ̀ ṣe yán jèṣà ṣàkàrà òṣù lẹ pé ni, kì í ṣọkà Àbàdàn, kì í ṣèkọkọrẹ́ Ìjẹ̀bú, abẹ́kọ̀ Ọ̀yọ́ lọ ẹ̀pọ̀gùn ni. Iná tí ò mójú ẹni ò dáhùn, iná fẹjú tótó ó gorí ilé. Ìbẹ̀rẹ̀ ogun láàárín o, kò sẹ́dá kan tó lè sọ tí ó parí ogun. Kò sálàáfíà kankan níbi tápá méjì, ìlú méjì, ẹ̀yà méjì bá ti ń dojú ìjà kọra wọn. Inú Olódùmarè ọba ọláwùrábí èyí sì dùn síbi tí wọ́n bá ti ń tàjẹ̀ sílẹ̀, tí irọ́ gbé wà, tẹ́ńbẹ́lẹ́kún, aṣọ ìpànìyàn, rìkíṣí, àfọ̀rọ̀kẹ́rẹ́kẹ́lẹ́ bá tẹni jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ogun ìlú Àgọ́ Ṣàṣà, ìjọba àbílẹ̀ Ìpókíà, kìí ṣogun ìlú sílùú o tàbí ẹ̀yà sí ẹ̀yà, bẹ́ẹ̀ náà sì ni kìí ṣe tìbílẹ̀ kan sékejì. Ogun líle tó burú jù pátápátá fàbàdà ni, nítorí kò sógun tó burú tó gun ilé o. Ogun ara ẹni, bí iná ò bá láwo, iná kan ò lè gòkè odò. Ogun ilé logun Àgọ́ Ṣàṣà, ogun ọmọ ìyá, ogun ọmọ bàbá, ogun alájọbí, ogun ọkọ àti ìyàwó, ogun alábàágbé, ogun àdúgbò, ogun tó ń sọmọ ìyá méjì dọ̀tá ara wọn. Ó kọ̀yìn ọ̀gá àtọmọṣẹ́ síra, ó sọ̀yá àtọmọ dọ̀tá ayérayé, ó mú kọ́mọ forí gba ègún látẹnu bàbá, ó sọ̀dílé aláyọ̀ dìdílé ìbànújẹ́, ó sọ bàbá àtọmọ dèrò ọgbà ẹ̀wọ̀n níjọ́ kan náà, nígbà kan náà àti níbi kan náà. Ó sọ lórí ìlú dèrò àtìmọ́lé àwọn agbófinró, ó sọ ọ̀gọ̀rọ̀ ọ̀dọ́ ìlú dèrò ẹ̀yìn odi lójijì, ó sọ onílé daláìnílé lórí mọ́ o. Onílé wá padà ń dayálégbé, dídáná sunlé ò wá jẹ́ nǹkan kan. Ká fi òkò lé odidi ọba kúrò láàfin bí ìgbà tá a bá fi èéfín lé òkété ẹlẹ́wùrù kúrò nínú sà. Ó wá dààmú yangàn nílùú Àgọ́ Ṣàṣà. Odidi ọba ìlú tún wá dẹni tó ṣàṣàlà fẹ́mi ẹ̀ kúrò nínú ìlú tá a ti bí lọ́mọ tó sì fẹ́ jọba lé lórí. N ó fi àdágbà ọ̀rọ̀ mi apá kẹta rọ̀ síbí ná. Ọba méjì tí mo dákọ gbẹ̀yìn yìí, ọba tó jẹ, ọba tó jẹ tó ṣàṣàlà fẹ́mi ẹ̀, àtọba tó tún jẹ tí wọ́n tún fòkò lé kúrò láàfin. Níbẹ̀ gan ni wọ́n ti bẹ̀rẹ̀ apá kẹrin. Ọ̀rọ̀ ti yánu ni, ìtàn ti yá, ọ̀yá ẹ subscribe sí YouTube channel mi, Àdìtú Ọ̀rọ̀ TV, kẹ́ ẹ lè máa rí gbogbo fídíò mi kéékèèké báyìí náà ni wọ́n sì máa ṣe. Mo dúpẹ́, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ náà nù ni. Ẹ ṣé tẹ̀ ń bá mi ká lọ, ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi, etí yín ò ní fàya pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Èmi ọmọ yín ni o, Àdìtú Ọ̀rọ̀ Olódùmarè, ẹyẹ méjì tí ò gbọdọ̀ jáṣà láyéláyé fún àbàdà. Ẹ kú kalẹ̀,